EFCC gbé Olúọmọ, olórí àwọn aṣòfin ìpínlẹ̀ Ogun. Àkàtà àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù nílé wa EFCC ní olórí àwọn aṣòfin ìpínlẹ̀ Ogun, Ọ̀nàrẹ́bù Ọlákúnlé Olúọmọ wà báyìí. Déédé aago 9 kọjá ìṣẹ́jú díẹ̀ láàárọ̀ Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kìn-ín-ní oṣù kẹsàn-án yìí ni àwọn ẹ̀ṣọ́ àjọ náà tí wọ́n ti ń dọdẹ aṣòfin ọ̀hún dòòyì yí i ká ní pápákọ̀ òfurufú Murtala Muhammed tí wọ́n sì mú un. Bí wọ́n ti mú un ni wọ́n wọ́ ọ sínú ọkọ̀ àjọ náà tí wọ́n sì gbé e lọ sí ọ́fíìsì EFCC tó wà nìkòyí lẹ́rẹ́kùṣù Èkó. Ṣé bí kò bá nídìí, ẹ̀ṣẹ́ kì í déédé ṣe. A gbọ́ pé olórí aṣòfin náà láwọn àlàyé kan tó gbọ́dọ̀ ṣe lórí bí àwọn owó kan ṣe rìn nínú ètò ìnáwó ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ogun. Wọ́n ní ó ti ṣe díẹ̀ tí àjọ EFCC ti ṣíwèé kan ìnáwó ilé-ìgbìmọ̀ asòfin náà tí wọ́n sì rí àwọn ohun kan tó ṣókùnkùn tó ń fẹ́ ìmọ́lẹ̀ níbẹ̀. Olórí àwọn aṣòfin náà ló sì lè tàn mọ́lẹ̀ sí i, èyí tó mú kí wọ́n kọ̀wé sí i lọ́pọ̀ ìgbà pé kó yọjú sáwọn, ṣùgbọ́n Olúọmọ kọ̀ kó yọjú, níṣẹ́ ló fi wọ́n gún lágídí kọ́rọ̀ náà tóó di fífi páńpẹ́ òfin múni lọ́ranyàn. Ṣá títí dàsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, Olúọmọ ṣì wà lákàtà EFCC níbi tí wọ́n ti ń bi í léèrè bí iṣu ṣe kú tí ọbẹ̀ sì bẹ́ tóun náà sì ń fún wọn lésì. Bí ọ̀rọ̀ náà bá ṣe ń lọ, a ó máa fi tó ẹ̀yin olùgbọ́ wa létí. Faith Adébọlá ló ń ròyìn fún tẹlifíṣàn Aláròye Online.